Al-Imam Ibn Kathir rahimahullah, nínú tírà àwọn ńláńlá tí wọ́n pè ní Al-Bidayatu wan-Nihaya, àti bẹ̀rẹ̀ àtòpin, gbogbo ẹ̀ ni wọ́n kọ sínú tírà yìí, Al-Bidayatu wan-Nihaya. Nínú ìtàn tí wọ́n kọ sínú tírà yìí, wọ́n lárákùnrin kan bẹ inú àwọn tí máa bọ iná, àwọn tá ń pè ní Màjúsí, iná lọ́lọ́run lọ́dọ̀ tí wọn lọ́nkọ́ má jà sọnù. Arákùnrin yìí ó wà nú àwọn Màjúsí, ńgbò ó ṣe ọbára wọn kan wọ́n ń ṣe wá sí pé wá gba Ìsìláàmù, èyí tó ń ṣe yóò dá, ọba tẹ̀lé wọn. Ẹpá àwọn wo ló kó sí lọ́wọ́? Ọlọ́mọjà kọwọ́ àwọn tí wọ́n máa ṣépè láwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Arákùnrin yìí bọ́ sọ́wọ́ àwọn ará bí ìtàwọn ọmọ ké mú ní pé orí nígbàtí Abubakar ṣe báyìí, nígbàtí Umaru ṣe báyìí, nígbàtí Uthmanu ṣe báyìí, kéwú tí wọ́n ń kọ́ nù. Ọ̀kan nínú àwọn àlùfáà Al-Imam Ibn Kathir ní ó wá kọjá, ọba bá láàrin wọn ní, "Ah, ìyá yín ló tún wà." Oníbẹ̀ ni àwọn tí Ọlọ́run ti fọ̀nà ma wọn, ọ lè mọ̀nà o. Ẹjẹ́ ń wí bó ti wí, ó ní, "Intaqalta min zawiyatin fin nari ila zawiyatin ukhra. Kunta majusiyan ta'budu an-nar, fa asbahta tasubbu Aba Bakrin wa Umar. Intaqalta min zawiyatin fin nari ila zawiyatin ukhra." Bó ti rí nù. Àfáà lọ rí ọ̀rọ̀ rẹ̀ bí ìgbà tí èèyàn yí hà padà nù náà ni. Ọfẹ̀ ẹ̀gbẹ́ ọ̀tún lélẹ̀ tẹ́lẹ̀, ó wá fi ẹ̀gbẹ́ òsì lélẹ̀. Àbò okó láńgù kan bọ́ sí áńgù kan, ọ̀ ń bọná, okó ń bí iná bíbọ, àwọn ẹni Ọlọ́run pọ́nlé tí wọ́n lọ dáa jù ní àlùmọ̀ yìí lókù tí wọ́n ń ṣépè fún. Intaqalta min zawiyatin fin nari ila zawiyatin, ọpa àdánù náà ni o. Ọlọ́mọdé apá àdánù náà, mọ́tí àjẹ́ àwọ̀ rárá. Gbẹ̀lẹ́ kíyàn ọmọ wá change àkórò pé dáadáa lòun ṣe.